Okay, so far we have covered Alif to Ya. Okay, so an Alif and Hamza, they don't have any sound, but the rest of our letters, they have got sound. So having said that, we do join letters together. We can join two letters, three letters, four letters together. We need to understand the formats of each letter, how they look like at the beginning, in the middle, and at the end. We need to understand. If we know that alone, A means alone on its own, okay? If ba is alone, it's like this, it's still one dot, isn't it? And at the beginning, joining another letter is still one dot under. In the middle, one letter is coming to join the bar and still one dot. And at the end, is still what? It's still bar. All these are very important. And if you know ba, then you know ta. You know tha. Okay? Because they are family. And in fact, you will know ya because they are same way. Like I want to see ya now. You know, ya on its own is like this. And ya at the beginning is just two dots under. Ya in the middle is just two dots under. And ya at the end is still what? It's just two dots at the end. And another set of family is ha. Ha, we have ha, we have ha, and we have jim, isn't it? So with jim, still one dot under, okay? Jim, still one dot, but some people do confuse with ba and the jim. Ba open, you see, but here there's a bit of curve here, then the dot is under, is jim. And in the middle is still what? Still jim. And at the end is still what? Still jim. So the same format with jim, ha, and ha. And dal, I told you dal is a special letter. Alif is a special letter. Ro is a special letter. Waw is a special letter. Dal, Ro, isn't it?
Zai.
Zai is a special letter. Why are they special letter? Because we can't join anything after them. We can't join what? Anything after them. Now, we call something haraka. Okay? Haraka. What are haraka? Harakas are just fataha, which sound A, kasra, which sound E, and dhamma, which sound U. Alif to Ya, we cannot read them. We have to read them with phonics. Then what will help us to be able to read them is when they have what? When they have haraka. If somebody asks, what is haraka? Harakas are fataha with sound ha, kasra with sound E, and dhamma with sound U. Imagine I have this letter. This letter is J, isn't it? J on its own. But if I put the same letter and I put fataha, then it becomes what? Ja.
Ja.
Because we know Fatiha is A. Please, when I'm explaining, let's pay attention. Let's see, let's be, oh, now I didn't get it, but now I'm still getting it. That's why I'm revising. Please, okay? So, Ja. Now, Jim on its own is J, okay? And if I write Jim on its own and I put Kasra, and you know the Kasra sound E, so it becomes what? It becomes G. Then I have Jim again, okay, on its own is what? J, right?
J.
But if I write the Jim and I put Dhamma on top of it, then it becomes what? It becomes Ju, because Fataha is A, Kasra is E, and Dhamma is what? Is U. A, always open mouth. A, Fataha, A. Kasra will show our teeth for better understanding. And Dhamma, our mouth has to be circle. U, Bu, Tu, Fu, Ju. Having said that, we call something Tanween. What is Tanween? Tanween is nothing but Fataha Taini, Kasra Taini, and what? Dhamma Taini. You remember Fataha is A, but because it's Tanween, Tanween is all about mm sound. Because it's Fatiha before, then it becomes an. We just add the mm sound.
An. And kasra becomes what? In. And dama becomes what? Un. Okay, so Fatiateni, sometimes you might see Fatiateni like this, don't be surprised. Sometimes you might see Kasroteni like this, don't be surprised. Sometimes you might see Damateni like this, don't be surprised. So there are so many ways of writing Fatiateni, Kasroteni, and what? And Damateni. And with Damateni, you can also see double Dama. Okay, but still sound what? And now I have D, isn't it? That stand on its own D. But if I write D and I put Teni on it, it's going to be what? It's going to be done. Done, isn't it? If I put Kasroteni, it's going to be what? Din, isn't it? And if I put Damateni, it's going to be what? It's going to be dun. Just remember, once it's double, you introduce n sound. N sound. Furthermore, we call something madda or mad. Okay, you can say madda or mad. What is madda? Remember, we say A, E, and U. But if we want to make it long, it's for elongation. Okay, then we have three letters to make it elongate. We have Alif mad, we have Yao mad, and we have Waw mad. Madda or mad. Alif mad, Yao mad, and Waw mad. Kí là ń fi Alif mad ṣe? Òun ló máa ń lọ pẹ̀lú fataha, òun ló máa elongate fataha. Yao mad, òun máa elongate kí ni ẹ o? Kasra. And then Waw mad, òun ló máa elongate kí ni ẹ o? Dama. Tá a bá sọ wípé mim fataha ma, tá a bá wá sọ wípé mim fataha alif mad, ó ti di kí ni ẹ? Ó ti di ma. This one is short, one count, and this is two count. We use alif mad. Ma, ma, ba, ba. Now, I'm writing mim with yao mad. So it's going to be me, two count. For what? For yao mad. You see, it goes with kasra. Kasra, me, me. Then with waw mad, it's going to be mu, mu is for elongation. Alif mad, e, yao mad, u, waw mad. Also, we said what we call standing fataha, standing kasra, and reverse dama. So, àwọn pé fatiha lè tẹ́lẹ̀, kasra lélẹ́yìí, then dama dẹ̀ lélẹ́yìí. But tó bá ti wá dìde sókè, ó ti dìde nìyẹn, la fi pè ní standing. Ó ti di standing fataha, standing kasra, and reverse what? Reverse dama. Àwọn eléyìí is just like elongation as well. Tí mo bá kọ mim, then I put standing fatiha on it, it means ma, ma, standing fatiha. If I put mim and I put standing kasra, ó ti di kí ni ẹ o? Mi, mi. Then if I put mim and I put reverse dama, okay, ó ti di kí ni ẹ o? Ó ti di mu, mu. You can write double U, you can write double O. Here, you can write double I, me, double I, that is me, and this one is what? Ma, mi, mu, ma, mi, mu, ma, mi, mu. So far, these are all what we have covered, isn't it? And we have also covered sukun, isn't it? Sukun. I said to you, sukun is just like zero or sometimes like a comma, okay, or small dot, whatever way you want to call it. And the sound for sukun is what? It's nothing. It's just like you read no more thing, like a phonics, all right? If I have Alif, Fatiha A, and I put Ya Sukun, Alif Fatiha A, And ya sukun, you know ya on its own sound what? E. So A plus Y making I, I. Ba plus ya mad becomes what? Bay, bay, bay. Ta plus ya mad becomes what? Tai, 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 and so on and so forth. Please, any question? Any question, please? Please don't let us be hiding anything. If we are not too clear, please, it is better we what? We talk. Okay? Maintaining silence is not going to help. We can also message. There's no problem in that. If you don't want to talk, then we can message. Does that make sense? So any question, please? Any question?
Salaam alaikum, àfà.
Wa alaikum salam.
Ẹ jọ̀ọ́, níbi àwọn mi àti máa àti mú yẹn.
Yes.
Bí èèyàn bá fẹ́ rí nínú Quran, ṣé ó máa wà irú mú yẹn, mo mọ̀ yẹn pé wọ́n ṣe máa kọ́ bígbà tí èèyàn kọ six on top of a word.
Okay.
But irú máa yẹn àti mí yẹn, báwo ni èèyàn ṣe máa dààmú tí kò ní dàpọ̀ mọ́ àwọn tí kò ní dàpọ̀ mọ́ tá a máa pè ní
I'm sharing the Quran now. I'm sharing Quran.
Okay.
Okay. This is Quran Karim.
All right, sir.
Okay.
Yes, sir.
Now, tẹ́ bá wo Alhamdu here, Alhamdulillahi Rabbil. Tẹ́ bá wo ibà yìí báyìí. Tẹ́ pé àyín fatia á nìyẹn àbí? Lẹ́yìn àyín fatia yẹn, kí ló wà lẹ́gbẹ̀ẹ́ yẹn? Standing fatia.
Okay.
Òun nìyẹn. A máa wá fa lọ́gùn, a máa fà á for two count. A máa sọ pé ah, ah, a lè sọ pé ah, because it has mad, ó ti di kí ni ẹ o? Ah, ẹ wá wo ibà yìí náà. Ṣé wọ́n pé mim kẹsìrọ̀ mi? Ìyá yìí kò ní ìkankan lókè, ìyá ò má dì nìyẹn. A máa sọ pé mim alamin alamin.
Èèyàn máa fàágùn ni.
Full count ni o. Google yẹn òun la fi pè ní mad. Mad means elongate, elongate to extend it. Ẹ wo ibà yìí náà. Ar-Rahman, Ar-Rahman, Ar-Rahman ni ẹlòmíì lè kọ́ báyìí gan. Ar-Rahman ni. Ṣé tí nǹkan tí mo kọ yẹn?
Yes, sir.
Instead of kó kọ standing fatia yìí, ó lè fàágùn because standing Fatia is same thing as alif mad.
Fà wá sókè. Much. Okay.
Ar-Rahmani Rahim. Ìyá ọmọ rẹ̀ tún lé báyìí. Rahim. Ẹ wo Maliki ní báyìí náà. A ní sọ pé Maliki wé ṣe má there is má there. Maliki Yaomi Din. Reason, if you don't make it long, you are giving it a different meaning. So that's why we have to read the exact thing we are meant to read. Okay.
Ọlọ́run á ràn wá ṣe.
Yes, inshallah. So the best way to get it, if you see the ya without anything on top of it, you know it's ya mad. This is alif mad. Siroto, siroto levina an'amta alay, ya mad, ya alay. Eléyìí jẹ́ ya mad. A lè sọ pé ali inú. Ẹni pé Fatia ló wà ní báyìí, but ká ní pé kẹsìrọ̀ ni a máa sọ pé Ali, but because it's Fatia, alayhi, alayhim, ghayril maghdu, ẹwà ọmọdé, maghdu, two count, maghdubi alayhim, wala dọ. Ẹwọ alif madi eléyìí, ṣe pé alif madi eléyìí yàtọ̀, ó ní sign lórí. We are coming to that sign, so we have to make it about four counts. Wala dọ́, torí ẹni tí wọ́n á fagùn four counts because ó ní mad, long mad lókè. So ti báyìí, ẹlòmíì kan ó lè fa ní five, kó fa six gan. So wala dọ́ọ̀lì, That is just, I hope I've answered the question.
Afa, assalamu alaikum, sir.
Yes.
Sorry, ibi alayhim yẹn. Yá ẹ sọ pé yá ọmọdé àbí sùkùn?
Ibi báyìí.
Ibi alayhim ẹ bá pa péèjì tẹ
Yes, ma'am. Eléyà
ṣẹ̀ṣẹ̀ kúrò tó ẹ níbi sùkùn ẹ sùkùn ni nà.
Ẹ alayhim sukun lélẹ́yìí.
Ẹni yá ọmọdé àbí kí lẹ pè lẹ́ẹ̀kan?
Ìyá mo ní kò ṣe yá ò mọ̀dì.
Ẹ̀hẹ́, òun náà mo sọ pé
Ká pé yá ò mọ̀dì ní.
Kò yé mi ní.
Ká ní pé yá ò mọ̀dì ní. Ká ní pé yá ò mọ̀dì. Wíjì pé eléyìí máa ní kẹ́sọ̀ nìyẹn. Ẹ pé yá ò mọ̀dì a máa ń fi nǹkan fàgùn ní àbí?
Bẹ́ẹ̀ni.
But eléyìí is sukun alayhim.
Bẹ́ẹ̀ni sà. Sukun alayhim òun náà ni mò ń sọ.
Alayhim, yes. Irú yá eléyìí ní báyìí, yá sukun. Gayin fataza yá sukun goi.
Yá
The importance of yao mad is to make the kasro to be elongate. Look at this one. Sama falẹ́gùn ni àbí ànífagùn?
Àní fagùn.
A máa fagùn ni.
A máa fagùn
A máa fagùn ni.
because ó ní kẹ́sìrọ̀.
Kọ́sításírọ̀ ló ní.
Ẹ̀hẹ́n. Tẹ́ bá ti rí kẹ́sìrọ̀ before it, wújú pé máa fagùn nìyẹn. Nasta'in. Nasta'in. Tí àwọn afálẹ́gùn àbá ànífagùn?
Wọ́n máa fagùn.
Nítorí pé kí ni ẹ o? Ẹ ti rí àmì àti fagùn bẹ́ẹ̀ kasrọ̀.
Kásírọ̀ ló ní.
Tẹ́ bá ti rí kẹ́sìrọ̀ before yao mad, wújú pé ẹ ní láti fagùn nìyẹn. Tẹ́ bá ti rí fatia after alif mad, wújú pé wọ́n fa ìyá ẹ wọ́n ní báyìí ìyáka, ẹ máa fagùn nìyẹn. Tẹ́ bá ti rí fatia. So that's why I said alif mad. Am I on the PowerPoint? Am I on this page?
Yeah.
Am I on the PowerPoint?
Yeah, you are on the Quran.
What about now?
Yes, sir.
You move now.
No.
Yeah.
Okay.
You're about sharing your screen.
So, tẹ́ bá ti rí yao mad under.
Okay, you're on the PowerPoint now.
Ṣé ti rí báyìí? Alif ó máa lọ pẹ̀lú alif mad. Tẹ́ bá wọn pé ó máa fàágùn, ẹ máa ti rí alif before mad. So, ó ti pé ẹ fẹ́ fa a. Tẹ́ bá fẹ́ fa i, ẹ wọlé yìí, ẹ máa rí kẹ́sọ̀rọ̀. Tẹ́ bá ti rí kẹ́sọ̀rọ̀, ó ti pé ẹ ní fàágùn nìyẹn. Okay? Ìyàtọ̀ tó wà láàrin ẹ wọlé yìí.
Sílẹ̀.
Ẹ wò ìyàtọ̀ tó wà ní báyìí.
Ayin.
Ẹ wọlé báyìí.
Ayin.
Irú eléyìí báyìí ṣe pé kásìrọ̀ ló wà before ìyá ọmọdé àbí?
Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó wí ti pé máa fà á nìyẹn pé mi. Tó àwọn sọ pé àmín. So a máa fàágùn nìyẹn. But tẹ́ bá fi lè rí fatia before ìyá ọmọdé, ẹ fàágùn o.
Àyìnà.
Àìnà àìnà lè máa jẹ́ ìgbà àìnà. Okay? Àìnà. A lọ pé I no. Excuse me. So àìnà àmín. If you get this diagram, you get it right. Tá bá ti rí fatia, a máa rí pé ó lọ pẹ̀lú alif mad. Tá bá ti rí kasrọ̀, ó lọ pẹ̀lú kí ni ẹ o? Ó lọ pẹ̀lú yao mad. Tá bá dẹ̀ ti rí dama, ó lọ pẹ̀lú waw mad. All right? Ẹ jọ̀ọ́, ẹ béèrè question lórí nǹkan tí ò yé wa.
Ahmad.
Alif mad.
So ìgbà tá à ń ka fata nísìnyí, ibi tá a ti ní standing fata yẹn, wọ́n kọ́kọ́ fi normal fata sí, wọ́n tún wá fi standing.
Yes, Àmọ́ kí ló ṣe network tó ń faint báyìí? Àgbọ̀ yín o. Ìgbà tá à ń ka fatia yín báyìí.
Sí orí the same letter.
Ẹ̀hẹ́n, kí lẹ sọ?
So ṣé need láti stretch ẹ̀?
Èwo ni ẹ?
Okay. Ṣé mo nísìn nígbà tá ẹ̀gbà tá à ń tẹ́ ṣó wa ní Quran ní tá à ń ka fata yẹn. Okay. So ibi tí wọ́n ti mo ń bọ̀, mo fẹ́ wo ibẹ̀ yẹn jáde.
Okay.
Okay, ibi Maliki Yaumidin
Ibi báyìí.
Okay.
Ṣé wọn pé mim fatia mọ̀ mim pé tí wàá ní standing fata, a ní láti stretch two counts.
Yes. Okay. Thank you. That's it.
A ní just only standing fata, kílẹ̀ ta ní both normal fata and standing fata? Ṣé bó ṣe máa ọkọ̀ nínú Quran?
No, ṣe gbélé báyìí, a lè kọ́ báyìí. Maliki. Same thing.
Bẹ́ẹ̀ni.
Because standing fat here ó represent the alif mad. Maliki is too straight. Mo sọ fún yín pé standing fatia, standing kasro and reverse doma is more or less alif mad, yao mad, and waw mad. They are to use for stretching as well. Look at this standing fatia.
Okay.
Àbí? So mo lè kọ Rahmani báyìí, same thing náà ló já sí. So ti right, because standing fatia is to elongate Rahmani. Then I might elongate it, I elongate it because the letter before it is kasro.
Okay.
So Rahim. I might elongate it now because the letter before the ya mad is what? D. Ó yàtọ̀ sí Goiri.
Okay.
Ẹ wo ibà ya mad lélẹ́yìn náà, but the problem is the letter before it has what? Fataha.
Fata.
Tó bá tilẹ̀ ní fatiha yẹn, tó dẹ̀ jẹ́ ya mad ló follow ẹ̀, àní elongate ẹ̀. Alayhim, alayhim. Irú eléyìí báyìí, a máa elongate it because dhamma before the waw mad. So maghdubi, maghdubi. Okay, maghdubi. So remember, alif mad is alif that has nothing. Ya is the ya mad that has nothing. And then a waw is waw mad that has nothing. So you have to elongate. See, mustaqim. You see the ya mad? It has nothing. But if you look at this ya, it has what? Sukun. So if it has sukun, you can't elongate it. غير المغضوب عليهم ولا الضالين. Amen. Any question, please? Àbó gbomi mu ni. Ṣé kémi ṣe new lesson? Mo kàn fẹ́ ká get it right dáadáa. Page wo la dé gan tẹ́lẹ̀? Am I sharing my screen?
Yes, sir. Page 22 last
Have we done lesson 18? No, we haven't.
We stopped on page 22 last week.
Page 22.
Yes, sir.
A ti lọ jìnnà ṣá. Page 22.
Bẹ̀lẹ́ ti fún wa ní homework last week.
Okay. Okay. So which means we're supposed to start lesson 17 today? Or what lesson are we starting today? Don't be afraid, we are not starting anything because it's already time. So I'm just asking. Okay? Let me check.
Yes, lesson 17 we are supposed to.
Let's agree. Only one mom is talking. Other mom, are you in the kitchen or what?
We are here.
We are here.
With you, we are just lost in it.
Bẹ́ẹ̀ni sir, lesson 17.
We are listening.
We are thinking.
We are listening, sir.
Eh? Okay.
We are thinking of what you have taught us.
You can get it through the homework, isn't it? I think Okay, by the 21, 21 last stop.
Yes, sir.
I think so. Oh, we started 16, yes. Yeah,
If you remember, the homework you gave us last week was the last three lines on page 22.
Thank you. So we are going to start lesson 17 next week, but let me introduce it to you. Okay? Now, ẹ má ṣe gbàgbé, tá a bá ti rí sùkún, it's just like it's nothing. Okay? You pronounce it as the phonics. Irú nísìnyí báyìí, mo rí alif fatia, òun máa serve as a. Àbí alif fatia, a. Mo wá rí nun sùkún, ẹ máa rántí pé what is sound for nun is mm. Okay? Then how can I put it together? It becomes what? An. An. This is alif kasro e, right? Ẹ wá rí dhal with sukun. Kí dẹ̀ ni sound the dhal? Just dh. Then together it's going to be what? Id.
Id.
A rí alif fatia a. Mim, kí ni sound mim? Together it's going to be what?
Am. A rí alif kasro e.
E.
Kí dẹ̀ ni sound nun?
Mm.
Together is what?
In.
A rí ba fatia ba, right? Àwa rí lam tó ní sukun. Kí ni sound lam?
Bal. La.
Thank you. Àwọn míì kan ti ń kà bal.
Bal.
Bal. Because anytime you have sukun, just read with phonics as if there's nothing there. Okay? You know why? Ta dama two and ba sukun.
Two.
Tub.
Two.
This is what? Khuz. Khuz, isn't it? This one is da.
Yeah.
Da.
Da. And this one is what? Zuk.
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 This is dhar, dhar, ni, dhar, ni.
Zarni.
Zid, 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 ni, sid. I need to echo this one. Ẹ má gbàgbé kọ́lọ́kọ́lá. Echo letter. Don't be quick to jump. Zid, zid.
Ni.
And this is sal, isn't it? Sal. Sal. And this is fasol.
Fu.
So inshallah, lesson 7, we are going to read it and we are going to finish all this one next week because it's going to be easier for us. How many lines? 1, 2, 3, 4. We'll finish it inshallah next week. Lesson 7. You read by Ka Fatiha Ka, Mim Sukun is going to be what?
Inshallah. Tam.
Come. Come. How many? Okay. Come. Qaf domaku, Mim Sukun.
Kum.
Kum. Qaf domaku, Lam Sukun.
Lam. Kum.
Kul.
Kul.
Kul. Like kul auzu. What is kul? Say.
Kul a'udhu bi
Yes. Kul. Kul. Kul auzu. Qaf Fatiha Ka, da Sukun is what?
Could.
Cod.
Qad.
Cod, sorry. Come on, Cod.
Is it Qad.
You have to think about it a bit.
Yeah. Remember Fatiha open mouth, Kasra close teeth, I mean show teeth, and Dama mouth circle. Ka damaku nun sukun.
Kun.
Kun.
Kun. Kun fayakun. Kun fayakun. Isn't it? Kul.
Then.
Lam. Lan. What is this one?
Man.
Man.
And what is this one?
Min.
Min.
What is this one?
Hab.
Again?
Hab.
Hab.
Hab. And what is this one?
Li.
Li.
Li. Two counts. Lam keso li ya sukun. Li.
Li.
Fahal.
Fahal.
Lahum.
Lahum.
MashaAllah. Barakallahu fikum. Please, let this page be your homework.
Right.
Ṣé kò pọ̀ jù mà?
A máa kọ́.
Ẹ́
A máa kọ́.
Mo jẹ́rìí gbogbo yín, mo jẹ́rìí yín, mo èyí alálùbáríkà gbogbo yín ẹ̀kọ́ inshallah. God bless you.
Àmín. Amen.
Ẹ jọ ẹ try ẹ kọ one, two, báyìí kẹ́ kọ́kọ́ two line ká fi next week sí another two line àbí máa kọ gbogbo four lines yẹn.
Èyí tẹ́ bá ti fẹ́ ni àfa.
Ah, ṣé kí n make a decision?
Yes.
Ẹ̀yin mo máa fẹ́ kẹ́ máa make a decision. Ẹ̀ nítorí ẹ̀yin nìyá wa. Báwo lè ṣe fẹ́ sí nítorí ẹ máa ń busy gan. But mẹ́ta pé àwọn kìíní yóò pọ̀, that's what I'm thinking.
Àbísí àti jẹun. Àti bísí àti lọ ibi iṣẹ́.
Okay, Ọlọ́run á ṣe fún wa nírọ̀rùn. Ẹ jẹ́ á kọ the four lines inshallah. Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Inshallah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam. Afa, any remind me my Jojo point.
Ah, and I have to give